Àwọn agùnbánirọ̀ dàwátì níbi ìkọlù táwọn agbébọn ṣe sí àwọn àjọ elétò ìdìbò. Èèyàn mẹ́fà ni wọ́n ti dàwátì báyìí níbi ìkọlù táwọn agbébọn ṣe sí ọkọ̀ bọ́ọ̀sì Hummer mẹ́fà kan lásìkò tí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa INEC ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ń kó nǹkan èèlò ìdìbò darí bọ̀ lóru ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ akọ̀ròyìn ilé wa NAN ṣe sọ, òru mọ́jú ọjọ́ Àìkú ní nǹkan bíi aago 2 òru ọjọ́ 19 oṣù kẹta yìí làwọn jàǹdùkú ọ̀hún déédé já lu àwọn èèyàn ní agbègbè Ọbàjánà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà sì fara gba ọta ìbọn yánnayànna. Àmọ́ títí di àkókò tá a wà yìí, àwọn agùnbánirọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti dàwátì, tí méjì nínú àwọn agùnbánirọ̀ ọ̀hún jẹ́ àwọn tó ń sìnrú ìlú lọ́wọ́, tí àwọn mẹ́rin yòókù sì jẹ́ àwọn tó ti sin ìlú parí. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom TV.